Kú dédé ìwòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ní tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ wípé ìdí gbogbo wa ló ń rùn. Jẹ́ kò sẹ́ni tí ò ní tiẹ̀ lára, kò sẹ́ni tí ò ní past. Kò dẹ̀ sẹ́ni tí oníkálukú dẹ̀ ló mọ bó ṣe fi lé sí. Ìwọ tó o bá mọ̀ wípé o ti ní past, tó o dẹ̀ mọ̀ pé o mọ bó ṣe fi lé sí, ìwọ̀nba ni kó o dá sọ̀rọ̀ mọ́. Kì í ṣe gbogbo nǹkan lèèyàn máa ń dá sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ní ìdí tó ń rùn, tó ń rùn ju tẹlòmíì lọ. Á tún máa bá àwọn ẹlòmíì sọ tẹlòmíì tó dẹ̀ jẹ́ pé case tiẹ̀ gan worse ju ẹni tó ń dá sọ̀rọ̀ ẹ̀ lọ. Ìdí gbogbo wa ló ń rùn. Bẹ́ẹ̀ oríṣi oníkálukú ó ní grade tó fi ń rùn ni. Àwọn ìdí míì rùn ju ìdí ẹlòmíì tó máa dá sọ̀rọ̀ tí ò yẹ kó dá sí wọn. Ìwọ tó bá mọ̀ wípé tó irú èmi ń sìn, mo mọ bí mo ṣe fi lé sí. Mo mọ̀ wípé ẹ máa ń fi pé mo gọ̀ àbí mi ò mọ̀ jájà, mi ò gọ̀. Mo mọ bí mo ṣe fi lé sí. Mo mọ àwọn tó yẹ pé tó ń bá gbọ́ kẹ́rẹ́ wípé bí mo tiẹ̀ sọ̀rọ̀ mo pariwo jù, mo mọ àwọn tó máa dìde, mo mọ àwọn tó máa sunkún, mo mọ àwọn tó máa bínú, mo mọ àwọn tó máa affect. Mo mọ bí mo ṣe fi lé sí. Mo mọ̀ pé nǹkan tí mò ń ṣe lásán gan, mi ì gbúdọ̀ kọjá abẹ̀. Ṣó ti yé yín? And ìtọ́ tó dẹ̀ tọ́ èmi, wọ́n tọ́ mi nítọ́ pé kò ń ṣe gbogbo nǹkan tí ojú bá rí lẹ́nu ń sọ. Kò dẹ̀ ń ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn ń dá sí. Ẹni tó bá dẹ̀ mọ̀ wípé tó bá sọ̀rọ̀ sí ẹ, o ò ní lè dá padà, ó better kò sí bó ṣe lè ṣe má sọ nǹkan kan. Ẹni tó bá ti mọ̀ wípé ìdí òórùn tó ti ní past, èèyàn máa ń ṣe jẹ́jẹ́ ni, débi wípé tó bá sọ pé òun tú o bẹ̀rẹ̀ mọ́lẹ̀, òun tú di onídìí, àwọn kan náà bẹ̀rẹ̀ tó ń wo fùrọ̀ tiẹ̀ náà. Tó bá lọ bẹ̀rẹ̀ mọ́lẹ̀, òun tú ìfùrọ̀ tiẹ̀ tó dẹ̀ ń wò yẹn, ó lè wá wọ̀ sí ju fùrọ̀ ìdí onídìí tí wọ́n rò pé òun tú lọ. Ẹ jẹ́ ká máa ṣọ́ra. Ẹ jẹ́ ká máa ṣọ́ra. Kì í ṣe gbogbo nǹkan lèèyàn ń fèsì sí, kì í ṣe gbogbo nǹkan lèèyàn ń dá sí. Ìwọ tó bá ní past tó dirty, ó ṣeé ṣe kó jẹ́ wípé past yẹn ó wà beyond ẹ, kì í ṣe mímọ̀ ṣe ẹ ló ṣe rí bẹ́ẹ̀, bọ́lọ̀ ń ṣe kọ́ ni, bọ́ ọmọ aráyé ò ní bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀. Ọmọ aráyé ò ní bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀. Wọ́n máa wá nǹkan ọ̀bùn, wọ́n máa rí kó ọkọ̀ tìrọ̀, wọ́n máa wá nǹkan tó máa dìrọ̀ mọ́ láti fi yẹ̀yẹ́ ẹni. Either we like it or not, dirty past is a dirty past. In tó bá ti tí ò bá ti wà normal, tí ayé èèyàn, ayé ọkùnrin, ayé obìnrin, tí ò bá ti lọ normal bó ṣe yẹ kí ayé lọ, tó ti ń ní kọ́lọ́fín kanú, dirty past ni. Ìwọ tó bá mọ̀ pé o dẹ̀ ní dirty past, tó bá ti ń bú ẹlòmíì, tó ṣeé ṣe kó jẹ́ pé past onítọ̀hún gan better tiẹ̀, ó clean ju tiẹ̀ lọ. Ṣé ló yẹ ká dákẹ́ ẹnu wa? Tó bá ti ń fọ́ ìdí ẹlòmíì, tó mọ̀ pé ìdí tiẹ̀ gan ó ń rùn jù ẹlòmíì tó ń fọ́ lọ, ṣe ló yẹ ká dákẹ́ ẹnu wa, tá ká má fira wa ṣẹlẹ́yà. Ẹ jẹ́ ká máa ro ilé tá a ti jáde. Ẹ má máa jẹ́ ká wà selfish nìkan, ká máa ro ara wa nìkan when it comes to ọ̀rọ̀. Ẹ jẹ́ ká máa ro àwọn tí wọ́n tó ń surround wa, family, friends, àwọn tí nǹkan tá a fẹ́ ṣe máa affect. Ẹ jẹ́ ká máa rò ó. Irú ìtò ṣẹlẹ̀ sí mi last time, in tó jẹ́ kí kinní yẹn ṣẹlẹ̀ ni ọ̀rọ̀ tí mo ní mi ò kí ń fẹ́ máa wo show. Ká ní mi wo first show yẹn ni tí mo wò yẹn, kinní yẹn ò ní bọ́ lọ́wọ́ mi bẹ́ẹ̀ yẹn, kò ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Pẹ̀lú ẹ̀ náà bí kinní yẹn ṣe ṣẹlẹ̀ sí, kì í ṣe pé mi ò lè sọ̀rọ̀, mo lè sọ̀rọ̀, but téèyàn bá fẹ́ ṣe nǹkan gbà míì, ẹ jẹ́ ká máa láròjinlẹ̀ pé tó bá bú mi lórí social media, tó bá ṣe nǹkan kan, tí bá sọ̀rọ̀ tó bá aggravate ẹ̀, àwọn wo ló máa affect? Ṣó máa affect ìyá mi? Ṣó máa affect àwọn ọmọ mi? Ṣó máa affect ọkọ mi? Ṣó máa affect relationship mi? Ó yẹ ká máa rò. Gbogbo ẹni tí ò bá ti lè rò yẹn, tó ti máa ń ro ti ara ẹ̀ nìkan, tó bá ti ń ro tara ẹ̀ nìkan, Ọlọ́run má jẹ́ kí nǹkan máa bàjẹ́ mọ́yàn lọ́wọ́. Ọlọ́run má jẹ́. Gbogbo èèyàn tó bá ti ní past, pàápàá ìwọ tó bá mọ̀ pé o ti rin àwọn ìrìn kan, àbí o ti mọ̀ wípé o ní ilé tó ń protect, o ní màmá tó ń protect, o ní ẹ̀gbọ́n tó ń protect, o lábúrò tó ń protect, ìwọ̀nba ni kò máa dá sọ̀rọ̀ mọ́. Ìwọ tó dẹ̀ mọ̀ wípé o fọ́ kò mọ́, orí ìrìn yẹn kò mọ́, ó ti mẹ́hẹ ní àwọn ibì kan, ìwọ̀nba ni kò máa lé fùrù gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀ lé ọ̀rọ̀ ọlọ́rọ̀, pàápàá tó mọ̀ pé wọ́n gan ò clean, ipe ọ̀rọ̀ ọlọ́rọ̀ gan tó ń dá sí ó clean jù ẹ lọ, ìrìn àjò ẹ clean jù ẹ lọ, ìgbésí ayé ẹ clean jù ẹ lọ. Ìwọ̀nba ni kò lé fùrù kẹ̀kẹ́ lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ mọ́.
Torí tó bá lóun wò di ẹlòmíì, ẹlòmíì ń wò di ẹ̀. Ìdí tí ẹlòmíì tí wò dẹ̀ ń wò yẹn, ìdí tí ẹ tó wò yẹn, ìdí ẹ lè bàjẹ́ jù díẹ̀ ẹlòmíì tí wọ́n rò pé òun wò lọ. Ẹ jẹ́ ká máa ṣọ́ra. Ìbẹ̀rù Ọlọ́run ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ẹ má jẹ́ ká máa ronú ara wa, ẹ jẹ́ ká máa ronú àwọn tó wà around wa, àwọn loved ones wa, àwọn tá a nífẹ̀ẹ́ sí, àwọn tó nífẹ̀ẹ́ wa, àwọn family wa, àwọn ọkọ wa, àwọn ọmọ wa, àwọn màmá wa, ká tó máa di pé gbogbo nǹkan náà máa bá mi bẹ̀. Ìjà ò dọ́là, orúkọ ló ń sọ ni. Àwọn kan ò dẹ̀ ní nǹkan láti lose, bẹ́ẹ̀ làwọn kan ní nǹkan láti lose, àwọn kan tún ní nǹkan láti lose jura wọn lọ. Ìdí àwọn kan ń rùn, ìdí gbogbo wa ló ń rùn, but ìdí àwọn kan ń rùn ju ìdí àwọn kan lọ. Ìdí àwọn kan tó wá rùn ju ìdí àwọn kan lọ, ó lè jẹ́ sábàbí tó beyond control ẹ̀, but ìdí ẹ̀ ṣáà rùn. Èèyàn mélòó ló fẹ́ sọ pé sábàbí ni? Ẹni tó bá bú ní dúdú, tó bá bú ní kíkan, òun náà bú ẹ ní kíkan. Kíkan tiẹ̀ tó dẹ̀ máa wá fi bú ẹ, ó lè wá ju ìtúwọ́ rò bóyá o lẹ́nu lọ. Ìwọ tó bá dẹ̀ lo lọ́rọ̀ lẹ́nu, ṣé o mọ nǹkan tó máa bá lẹ́nu ẹlòmíì? Ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́, ẹ jẹ́ ká máa ronú àwọn tó wà around wa. Shabarikolo.com. Ire o, ó dàbọ̀.